Mo kí Lágẹ̀lú 96.7 FM kú oríire. A tún ti sún sókè lórí tábìlì, a tún ti sún sókè nínú ààrẹ. Wọ́n bá wá dúró tì mí ńgbà mo nílò wọn, èé ṣe tèmi ò ní dúró tì wọ́n ńgbà wọ́n nílò mi. Ọ̀bá sílé wọn mọ̀ dámọ̀ràn lẹ́yìn wọn. Information tí mo tún gbọ́, wọ́n ti rí mọ́tò mi gbé wọlé epo, wọ́n ti fill ẹ̀, wọ́n sì ní gbogbo ntọ́ bá jáde ₦72,182 báǹkì bá jáde ń bẹ̀ o. Ẹni mo ní kí n gbọ́ fún yín, mò ń fún yín l'update bí nǹkan ṣe ń lọ ní o. Lọlé epo gànràngànràn pé oko owó kan kò ní ra jálá epo mélòó.
Wà níkàlẹ̀. Ó ṣẹlẹ̀ kẹjọ.
Kọ́ọ̀kan wo sosososo irú sínà tí ń tẹ bọ́tìnì irú àwọn ọmọ ṣẹ́ mi pé ìwọ gba 1 million, ìwọ gba 1 million, ìwọ gba 1 million. Ó tún dijọ́ kejì, kó o tún wọ Lágelú kí wọ́n pé bàbá yìí dé, bàbá tí ń ròyìn yìí dé, bí ṣe máa ṣe yìí ló tún dé lónìí. Kó o pé mega mega 77, kí n lo nílò tójú rẹ̀ kọ́rẹ́ lọ́ba ẹ̀.
Ó ti dé.
Ó pé bàbá.
Ó ti dé, ọmọ Olóòtú dé o.
Owó ni. Ọ̀dà ń gba 2 million yìí.
Wọlé ọmọ olóòtú.
Olówó ọkọ̀ọ̀kọ̀ sáré, olówó bọ̀ bàtà wọ, wọ́n sáré lọ gbẹ excuse, wọ́n sá jáde ni.
Ìṣẹ̀lẹ̀ tó múni gbọ́n.
Ẹ níjọ́ nìkan bomi 10 million, wọn gbárù ẹ̀ rí, ìran mi ò fún mi rí, family mi ò bomi.
Oríṣiríṣi.
Ọwọ́ wọn ń jó mi lára àkáǹtì mi, ọwọ́ ń jọ àbí fake ni àbí wọ́n kàn rọ nǹkan kan nú àkáǹtì mi, torí kìí ṣe pé wọ́n fún mi ń cheque mọ́ lọ́ọ́ san.
Gbogbo.
Wọ́n ní máka nọ́mbà rẹ wá, pa ẹ bá mi ṣètò. Lódi gbàgán rice tí wọ́n gbé wájú mi, ó dàbí yanrìn, gbogbo nǹkan wà ara mi ò balẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni mò ń wòkè tí mò ń wọlẹ̀.
Today ó ṣẹlẹ̀ kẹjọ.
Bá mi ó ní wọ́n ti rí ẹnìkan retí mi pé nǹkan kan gbà wo. Olóró kí báńkì ò tó close ni mo fẹ́ lọ ṣàwò ni o. N ta wí pẹ́ ya, mo ti dé wòrò òdùn, mo ti sọ̀kalẹ̀, ọ̀ya Zenith báńkì dà, mo ti ná ké sí wàràràràrà.
Ọmọ olóòtú dé o.
Ọlọ́wọ́ wá ọ̀dà sẹ́ńjì yòókù ọ̀dà sí mi lójú kí ni eré ni àbáwàdà.
Kẹjọ.
Mo tún wọlé, bóyá ìta ní program ti ta pé ATM wọ́n ti program ẹ̀ bẹ́ẹ̀. Ọba tún wọlé, ẹ fún mi 250 ńbẹ̀, èmi mọ́ làkáǹtì mi, wọ́n yẹ fọ́tò mi wò, wọ́n tún fún mi 250, ó tún gbé balance wá, dákun bá ń kọ balance jáde lórí system, gbogbo ẹ̀ tó accurate, ọ̀bára wọn ọwọ́ á dà báyìí. Níjọ́ wọn bá fún èèyàn lówó téèyàn ò lè róorun sùn, ìwọ tó ń gbọ́ mi láàárọ̀ yìí, ọba láàánú bẹ́ẹ̀ pàdé.
Lóòtú.
Aláàánú tí ń fún èèyàn lówó téèyàn èrò oorun sùn, wọn ò róorun sùn bí mo ṣe tó yìí.
Ọmọ olóòtú dé o.
Ìgbà tí ọba ń tọ́jọ́ nú àkáǹtì mi rí.
Ìṣẹ̀lẹ̀.
Òun náà làkọ́kọ́ 10 million. Mo lè ti ṣe nǹkan 100 million nu o, mọ́ sì mí gbọ́ o. Mo lè ti ní dúkìá 200 million, ṣùgbọ́n kò parapọ̀ rí.
Kẹjọ.
Kí mẹ́wàá wá dúró sójú kan náà kọ́ ranjú rárá o.
Amúnà.
Kó tó pé mẹ́ta ń ti rí nǹkan kan.
Kẹjọ.
Èmi tí mo wá lọ́mọ àtàpátá dìde, àtẹ̀rọ̀fọ̀ dìde, tó yẹ pé bàbá mi sì ti já mi sí i wípé àkìtàn ní jogún ọkọ̀, ọmọ ní jogún ilé, àkìtàn ní jogún ọkọ̀.
Kẹjọ.
Bí nǹkan bá ti ṣe wúruwùru báyìí, ń ti rí ìjọ símẹ́ǹtì méjì, ìjọ ní mọ́rántí ìjọ kan tá mọ́ra mọ́tò tuntun kan.
Olóòtú dé.
Àwa ń wẹ̀ àti gbé ìgalà wá.
Àlejò wa.
Ń lè gbàgbé láéláé o.
Níkàlẹ̀. Ó ṣẹlẹ̀ kẹjọ.
Aláàjì gbé ìgalà wá, àrèsì mọ́tò ọlọ́dà pọ̀.
Ṣẹlẹ̀ kẹjọ.
Jẹ́ fi bùtù kí mo rà lọ́dún náà. Aláàjì gbé ìgalà wá, ọwọ́ dúró tì mí, ó lé mi náà ń ra, èmi náà ń kó páàtì kan jọ lọ́wọ́. Oníjọba jáde, oní gbogbo èèyàn ní òrì. Mo ní oníjọ kí n wá lè bá àmọ́rú páàtì tí ń rà, oníjọ símẹ́ǹtì méjì, ìjọ búlọ́ọ̀kù méjì. Mo wá ní kíní nkọ́lé lọ ní wù.
Oríire ti dé fún gbogbo wa o. Ṣẹlẹ̀ kẹjọ.
Ọkọ̀ oníṣẹ́ kwánfàlò.
Olóòtú dé.
Níbi tí bàbá mi bá wà lọ́ọ̀nì ọ̀run rẹ̀, ọ̀làwọ̀ ajáde-mọ́tànlé àdábánijà.
Kẹjọ.
Bàbá mi, bàbá dáadáa ni.
Ọmọ olóòtú.
Olójẹ́ mọ̀ wípé àkìtàn ní jogún ọkọ̀, ọmọ ní jogún ilé. Olójẹ́ mọ̀ pé mọ́tò oníṣẹ́ kwánfàlù.